To Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A mà ti ń dúpẹ́ pé àwọn aráàlú ti ń jí, wọ́n ti ń jí, wọn ò sùn mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. This is Face TV Africa Gist. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti rí wípé wọ́n ti ń jí gbé nílẹ̀ Yorùbá, ní gúúsù, gbogbo àwọn èèyàn ni wọ́n ń jí gbé. Àmọ́ lákòókò yìí, àwọn èèyàn ti ń dìde láti gbara wọn sílẹ̀. Ní èní ni wọ́n jí ọlọ́pàá méjì kan gbé ní Jigawa, débi wípé ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ìlú àti àwọn ọlọ́pàá ya bo inú igbó náà, wọ́n sì bẹ̀rẹ̀ sí ń wá àwọn tó jẹ́ kidnappers. Kí n má tàn yín, wọ́n ti mú wọn. Ṣe rí, tá a bá ń ṣe báyìí, tá a bá ń gbara wálẹ̀, torí àwọn ìjọba ò lè dá a ṣe. Àti wípé ṣèjọba gan-an, ṣé wọ́n fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ kidnappers yìí tán lẹ̀? Ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ ká jí fúnra wa. Èmi rò wípé tá a bá ṣe léyìí, gbogbo ẹ̀ máa lọ nírọ̀wọ́rọsẹ̀. Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú fọ́nrán tá à ń pè ní fídíò. Ẹ jẹ́ ká wo díẹ̀ ńbẹ̀.
Kai, tare su bala'i ne. Eh?
Dan ja baya da katakon nan, baba. Muna godiya, muna godiya, muna godiya. Allah ya tsare, Allah ya tsare. Allah ya tsare. Allah tsine muku. Eh, Allah tsare ga boxer, boxer, boxer. Ga ta bai mota. Allah tsare, Allah tsare. Shine yawa, Allah tsare. Eh, shine. Gafara, kada suna hawa round da gudu ne, shine sa. Wannan shawo mata su. Allah tsare. Ah, ga boxer, boxer.
Allah ya tsare, Allah ya tsare. Ya kare.
A ina akwai saura. Allah ke, Allah ke, Allah tsare, Allah tsare.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.